Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ rògbòdìyàn Trump àti Tinubu tó ń lọ lọ́wọ́, Baba Nasri ti jáde o. Wọ́n ní kó má jẹ́ pé eléyìí ló máa fa ìjà ẹ̀sìn báyìí ní orílẹ̀-èdè Áfíríkà, ní pé wọ́n fẹ́ lo bàbá Tinubu láti wọnú iṣẹ́ yìí ni o. Wọ́n ní kí ẹ gbàdúrà gan o pé ìrìn àjò Tinubu àti Trump, kó má yẹ pé Tinubu ló máa bu lọ́wọ́ o, pé kó má dẹ̀ pé eléyìí la máa fi bọ́ sí ìjà ẹlẹ́yàmẹ̀yà orílẹ̀-èdè sórílẹ̀-èdè, because tí àwọn Muslim náà bá lọ fẹjọ́ sùn láwọn Muslim world, táwọn yẹn náà bá dìde, wọ́n ní kó má bàa dìjà eléyìí kọjú sí ẹ̀yọ́ kọjú sí mi bọ̀. Wọ́n ní nǹkan táwọn rí pé àwọn kan wọ́n kọjú síra wọn, wọ́n ń bára wọn jà. Àkíyèsí ńlá leléyìí o, torí ìran yìí náà ló máa ń fi hàn nǹkan tó máa ṣẹlẹ̀, ní tó máa ṣẹlẹ̀, ní téèyàn máa paramọ́ àbí yàn ní paramọ́ fún. So ẹja lọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu wòlíì Nasri alẹ́. Ní ojoojúmọ́ náà ní irọ́, ojoojúmọ́ náà ní tòótọ́, àìmọ̀ nǹkan tó ti sọ tó ti rí bẹ́ẹ̀ ẹ̀. So a lè sọ pé irọ́, a lè sọ pé òótọ́ until tí gbogbo time yẹn bá dé. So please, let's listen to Prophet Nasri Israel.
Gbogbo àwọn ọmọ Ọlọ́run sí ohun Olúwa, ẹ̀ka bá mi kọ́ ilẹ̀. Ìrìnàjò tí Trump àti ìjọba Tinubu rìn, Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé Tinubu ni yóò pa lára lópin o. Àní èkejì, ẹ má gbàgbé pé mo sọ pé Ọlọ́run ní kí n má ti sọ nǹkan kan nípa 2027, pé ìṣẹ̀lẹ̀ kan sì wà, pàápàá kí ọdún yìí ó tó parí, ọjọ́ 6 péré tó kù yìí, Nàìjíríà sì ní ìdádúrà. Tí mímì ò bá ní mì ní Nàìjíríà, àdúrà ni ẹ kọ́lẹ̀. Mo rí pé àwọn òyìnbó wọ́n balẹ̀ sílùú Àbújá. Àwọn kan wọ aṣọ kásọ̀tì wòlíì bí àwọn Catholic, àwọn kan wọ aṣọ imam bí àwọn aláàjì, àwọn kankan yẹn. Gbogbo wọn dẹ̀ fèsì ara wọn, dẹ̀ bẹ̀rẹ̀ sí bá jà, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí yìnbọn sí ara wọn. Olúwa, kí ni Olúwa sọ? Pé ìrìnàjò tí ìjọba Tinubu kọ̀wé sí Trump yìí, tí Trump bá ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ ní Nàìjíríà, pé àwọn ilẹ̀ Haúsá náà máa ránṣẹ́ sí Islamic country wọn, á wá di Christian to Islamic war. Nàìjíríà wá inú Nàìjíríà ni wọ́n á fi ṣe foundation ogun àgbáyé ẹ̀kẹta. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀. Tá a bá ṣọ́ra, ogun àgbáyé tí Trump fẹ́ gbégbèsè rẹ̀, ogun àkórí kí Trump tó parí ìjọba ẹ̀, tádùúrà ọ̀bá dé, Trump máa affect, ó máa gbé ogun tí ó affect àgbáyé dìde tá a bá gbàdúrà ní o. Nàìjíríà ni wọ́n á dẹ̀ ti bẹ̀rẹ̀ ìpilẹ̀ṣẹ̀ rẹ̀. Nàìjíríà ni wọ́n á kọ́kọ́ sink. Kì í ṣe pé wọ́n á pa wá run o, but ibi ni wàhálà yóò ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Tó èyí tó jẹ́ kí n sọ̀rọ̀ yìí, Tinubu jẹ́ ọmọ Yorùbá, bàbá wa jẹ́ ọmọ Yorùbá. Ibi ò gbọ́dọ̀ tilẹ̀ Yorùbá ṣẹlẹ̀. Ọba tàkúté tí àwọn Islamic, tàkúté tí Buhari kẹ́lẹ̀, Tinubu ló mú o. Tinubu náà fẹ́ lò láti sọ Nàìjíríà di Islamic country. Tinubu náà fẹ́ lò láti sọ Nàìjíríà di one state part, one party state country. Tinubu náà fẹ́ lò láti mú ogun ẹ̀sìn Muslim to Christian wá sí Nàìjíríà. Tinubu ni àgbáyé fẹ́ lò láti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti destroy ìjọba bàbá Tinubu ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ láti destroy democracy ní West Africa. Òun náà fẹ́ lò Nàìjíríà, ìjọba Tinubu náà fẹ́ lò. Bí gbogbo ọmọ Ọlọ́run bá fẹ́, ẹ dìde o, ká gbàdúrà o. Ìrìnàjò yóò ní pè wá o níwájú ẹ tó láyà. Ìrìnàjò àwa àti Trump ò ní pè wá o, kò ní pè wá o. Yóò di ìrìnàjò ìjà ẹ̀sìn o, yóò dẹ̀ bí ìjọba Tinubu ṣubú o. Àwọn tó ń fún ìjọba Tinubu nímọ̀ràn, ọ̀tá ni wọ́n o. Ohun tó bá wù yín ni ká ẹ sọ o, ẹ lọ kọ́lẹ̀ o. Ẹgbẹ́ àdúrà, àdúrà lè yí gbogbo nǹkan yí padà. Ẹ̀kọ́ lẹ̀ o, kò ju bẹ́ẹ̀ yẹn lọ. Ẹjọ́ ẹ̀yin àyànfẹ́, mo bẹ̀ yín kárí ayé. Message ilẹ̀ Yorùbá yìí àti ti ìjọba Tinubu, ẹ bá ń pín.
Ní ìparí, mo rí òjò ńlá rọ̀ ní gbogbo ìlú Ọ̀yọ́, kò sí ẹni tó lè jáde, àgbàrá dẹ̀ kún gbogbo ìlú. Olúwa, kí ni ìtumọ̀ àtàpà? Ọba àwọn bá sọ fún mi pé kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ó gbàdúrà fún Aláàfin Ọ̀yọ́. Ìgbésẹ̀ tó máa gbé tó máa mú ẹ̀sìn bá gbogbo ìlú Ọ̀yọ́, tó jẹ́ pé ẹ̀sìn yẹn kò tíì sí ọba tó mú ẹ̀sìn wọ ìlú Ọ̀yọ́ bíi tiẹ̀ rí, tó dẹ̀ kó ogun wọ ìlú Ọ̀yọ́ nígbà tọ́lọ́run ti parí ogun kíjì nígbà lọ́hùn, kó má jẹ́ orí ẹ̀ ni yóò ti wá. Kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run lọ́yọ̀ọ́ ká gbàdúrà fún un, kí èdì àti àṣìṣe àwọn tó bá du ipò ọba kó má mú. My name remain the same, iṣẹ́ ìnáṣẹ́ Olúwa gbé mi dìde.